TV wòsùwòbí.
Sọ̀ní gan ṣe 75. Sọ̀ní náà ò lè stand lọ títí o. Sọ̀ní ò lè stand, kò lè stand, ó máa jó bọ̀, kò lè dúró lọ títí. Kò lè dúró, ó máa jó bọ̀, kò lè.
Praise the Lord.
Hallelujah.
We are all so grateful to God
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
for bringing us to another Embrace.
tó mú wa wá sí ìpàdé àjọ̀dún Embrace mìíràn.
We all know that Jesus is the reason for this season.
Gbogbo wa la mọ̀ pé Jésù ni ìdí fún àkókò yìí.
But the most important thing that he did for you and me
Èyí tó ṣe pàtàkì jù tó ṣe fún ìwọ àti èmi àti fún gbogbo àgbáyé
and for the whole world is that he died,
ó ní pé ó kú, a sin, ní ọjọ́ kẹta ó jí dìde,
he was buried, and on the third day he rose and he brought us victory.
Ó sì fún wa ní ìṣẹ́gun.
Hallelujah.
Hallelujah.
So tonight,
Fún àṣálẹ́ yìí,
what I want to do
ohun tí wọ́n ṣe ní àkọ́kọ́, ní àkọ́kọ́,
first and foremost, is that I want all of us, you and me and the band,
mo fẹ́ kí gbogbo wa, ìwọ àti èmi àti àwọn ọmọ ẹgbẹ́,
I want us to put 1 Corinthians 15, verse 57 into singing.
Ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 57 a fi kọ́ ní orin.
We just want to appreciate him.
A fẹ́ mọ rírì rẹ̀.
The band that we set. Hallelujah.
Amen.
Let's be on E. Blessed be thy name, O Lord. He has given me victory. Everybody.
Blessed be thy name, O Lord. He has given me victory.
One more time, everybody.
Blessed be thy name, O Lord. He has given me victory.
Now, let me listen to all of you, all of you. Let's go, all of you alone. Hallelujah to the Lamb of God. Hallelujah.
Worship you, O Lord. Thank you, Jesus. Everybody.
We worship you, O Lord. Thank you, Jesus.
We worship you, O Lord. Thank you, Jesus.
We worship you, O Lord. Thank you, Jesus.
We exalt your holy name. We exalt your holy name. King of kings. King of kings, Lord of lords. Ancient of days. Kìnìún ẹ̀yà Júdà o. Atẹ́rẹrẹ kárí ayé. We worship your majesty. Thank you, Jesus. We worship you, O Lord.
We worship you, O Lord. Thank you, Jesus.
We worship you, O Lord.
We worship you, O Lord. Thank you, Jesus.
We worship your majesty, O
We worship you, O Lord. Thank you, Jesus.
At the mention of the name of Jesus, every knee must bow, every tongue confess that Jesus Christ is Lord. We worship you, O Lord.
We worship you, O Lord.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you, Jesus.
We adore your holy name.
We worship you, O Lord. Thank you, Jesus.
Àwa ò rí orí o, Ọlọ́run mi, àmọ́ a fi lè rẹ̀. Èmi ò rí orí o, Ọlọ́run mi, àmọ́ mo fi lè rẹ̀. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá.
I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n àbẹ́lẹ̀ rẹ̀.
Àmọ́ mo fi lè rẹ̀.
Àwọn ò rí orí o, Ọlọ́run mi,
Àmọ́ mo fi lè rẹ̀. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wá.
I have assurance,
Ọlọ́run mi,
wípé ẹ wà.
Ìbà ló yẹ ká ṣe. Fọlẹ́dùmarè, Ẹlẹ́dùmarè ọba àjùbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe. Fọlẹ́dùmarè, Ẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjùbà jùbà ṣe. Gbọ́pẹ́ wá bàbá o, gbọ́pẹ́ wá Jèhófà. Ẹlẹ́dùmarè ọba aláṣẹ, dákúndákún wá gbọ́pẹ́ àwa. Àwọn júbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè, Èdùmàrè gbọ́pẹ́ wá.
Àwọn júbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Àjúbà lájúbà, Èdùmàrè gbọ́pẹ́.
Àwọn júbà lọ́dọ̀ rẹ̀,
Èdùmàrè gbọ́pẹ́ wa.
Àwa júbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Àjúbà, àjúbà, Èdùmàrè gbọ́pẹ́.
Àwa júbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Èdùmàrè gbọ́pẹ́ wa.
Àwa júbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè.
Ọba mímọ́. Ọba tó jìyà nítorí tèmi tìrẹ, ẹ jẹ́ ká jó ká dúpẹ́. Jésù ó ṣé, Jésù ó ṣé, Jésù Kristi ó ṣé, ó kú nítorí tèmi tìrẹ, Jésù ó ṣé o, bàbá mímọ́. Ọkùnrin embrace Jesus, obìnrin embrace Jesus, ó kú nítorí bàbá mímọ́. Ó ṣé o, ọba mímọ́, Jésù ó ṣé o, ọba mímọ́. Ọkùnrin embrace Jesus, obìnrin embrace Jesus. Jésù ó ṣé o, ọba mímọ́. Ọmọdé pẹ̀lú àgbà embrace Jesus. O, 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 ṣé o Jésù. O, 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 ṣé o Jésù. O, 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 ṣé o Jésù. Ó ṣeun o. Jésù. Ó ṣeun o. Jésù. Ó ṣeun o. Jésù. Ó ṣeun o. Jésù. Thank you. Jesus. Thank you. Jesus. I said thank you. Jesus. Thank you. Jesus. Tiwa tọ́pẹ́ o, ó tún jọpẹ́ lọ. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, Jésù. Ó ṣé o, Jésù. Tiwa tọ́pẹ́ o, ó tún jọpẹ́ lọ. Ó ṣé o, Jésù. Adúpẹ́. Jésù. Ó ṣé o, Jésù. Tiwa tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó ṣé o, Jésù. Thank you. Jesus. Thank you. Jesus. I said thank you. Jesus. Thank you. Jesus. Adúpẹ́ o. Jésù. Ó ṣé o. Jésù. Lọ́mi ti Jésù o. Ìròyìn tó dúró iná mi ti Jésù o. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí mi. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí rẹ̀. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo aráyé o. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo aráyé o. Jésù lọ́ba, Jésù lọ́ba, Jésù lọ́ba o, Jésù lọ́ba. Jésù Jésù lọ́ba, Jésù lọ́ba, Jésù lọ́ba o, Jésù lọ́ba.
Jésù lọ́ba, Jésù lọ́ba, Jésù lọ́ba, Jésù lọ́ba.
Ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àmì àtiwọ́. Àní Jésù yìí lọ́ba o, Jésù olóore o, Jésù olóore o, bàbá olóore o, bàbá olóore o, ó kú nítorí mi o, ó jìyà nítorí rẹ̀ o, ó kú nítorí rẹ̀ o, ó tún jìyà nítorí àwa o. Ẹ wá bá mi gbọ́rọ̀ iye, ẹ wá bá mi gbọ́rọ̀ iye o. Ìròyìn tó jù ròyìn lónìí ti Jésù o. Ìròyìn tó jù ròyìn lónìí ti Jésù o. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí mi. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí mi. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo aráyé o. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo aráyé o. Wà ẹlẹ́ṣẹ̀, wọ́n fún dáríjì. Wà ẹlẹ́ṣẹ̀, wọ́n fún dáríjì. Ẹnì kan mẹ́tọ́, ó fẹ̀mí rẹ̀ lélẹ̀. Ẹnì kan mẹ́tọ́, ó fẹ̀mí rẹ̀ lélẹ̀. Ó kú nítorí mi, ó bá mi là. Jésù tó kú nítorí mi, ó bá mi là. Mẹ̀sáyà tó kú nítorí mi, ó bá mi là. Jésù tó kú nítorí mi, ó bá mi là. Ẹ fi tayọ̀tayọ̀ kí hallelujah. Gbẹ́bẹ̀ mi o, gbẹ́bẹ̀ mi, gbẹ́bẹ̀ mi Olúwa o. Gbẹ́bẹ̀ mi, gbẹ́bẹ̀ mi, Jésù Kristi ọba. Gbẹ́bẹ̀ mi o, gbẹ́bẹ̀ mi, gbẹ́bẹ̀ mi Olúwa o. Gbẹ́bẹ̀ mi, gbẹ́bẹ̀ mi, Jésù Kristi ọba. Kò bànújẹ́ ọkàn mi sàn, má jẹ́ pòfo. Dákun, dákun, Jésù Kristi ọba. Bàbá olóore o, Mẹ̀sáyà olóore o, ó kú nítorí mi o, ó jìyà nítorí mi, ó kú nítorí rẹ o, ó tún jìyà nítorí rẹ. Ẹ wá bá mi gbọ́rọ̀ iye, ẹ wá bá mi gbọ́rọ̀ iye o. Ìròyìn tó jù ròyìn lónìí ti Jésù o. Ìròyìn tó jù ròyìn lónìí ti Jésù o. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí mi. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí mi. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo aráyé o. Ọba ẹlẹ́ṣẹ̀, ọkùn dáríjì. Ọba ẹlẹ́ṣẹ̀, Tó kú nítorí mi, ó bá mi là. Jésù tó kú nítorí mi, ó bá mi là. Mẹ̀sáyà tó kú nítorí mi, ó bá mi là. Jésù tó kú nítorí mi, ó bá mi là. He died for you and for me, and he brought victory to the entire world. Let's move to this number. It's a number that reminds me that Jesus Christ is the one that can make everything possible in our lives. He has made you a victor, made me a victor. So nobody can threaten me. So that was the word of the disciples of Jesus Christ. After they have preached the word powerfully. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Halẹ̀ halẹ̀ kò lè halẹ̀ mọ́ mi rárá. Mo ti lálàfẹ̀yìntì, mo lọ́lúwa. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ire tèmi, ó máa ní kọjá mi. Ire tèmi, ó máa ní kọjá mi. Wá bá mi ṣe bàbá, ó máa kọjá mi. Wá bá mi ṣe bàbá, ó máa kọjá mi ò láyé.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́gbẹ́ fìgì ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn fẹ́ fìgì gẹdú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ire tèmi, ó máa ní kọjá mi. Ire tèmi, ó máa ní kọjá mi. Wá bá mi ṣe bàbá, ó máa kọjá mi. Wá bá mi ṣe bàbá, ó máa kọjá mi ò láyé.
Ìrètí ẹ, ó máa ní kọjá ẹ̀. Ìrètí ẹ, ó máa ní kọjá ẹ̀. Bó bá ti fẹ́ kórí, sọ fẹ́ lẹ́dùnmarè. Ohunkóhun tí o bá ń fẹ́, sọ fẹ́ lẹ́dùnmarè. Owó ló fẹ́ ní, sọ fẹ́ lẹ́dùnmarè. Ilé ló fẹ́ kọ́, sọ fẹ́ lẹ́dùnmarè. Ó jẹ́ mọ́tò ló fẹ́ rà, sọ fẹ́ lẹ́dùnmarè. Ó jẹ́ aya ló fẹ́ ní, sọ fẹ́ lẹ́dùnmarè. Ó dẹ̀ jẹ́ ọkọ ló fẹ́ ní, sọ fẹ́ lẹ́dùnmarè. Ó jẹ́ ọmọ ló fẹ́ bí, sọ fẹ́ lẹ́dùnmarè. Ohunkóhun tí o bá ń fẹ́, sọ fẹ́ lẹ́dùnmarè. Á yanjú ẹ̀, á bá ẹ ṣe o, á bá ẹ ṣe o, á ṣe é ṣe o láyé.
Àìmọ̀síkò lọ́dọ̀ mọ̀ ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ọ̀rọ̀ gidi ni ẹ̀ṣọ́ mi àdúrà. Ọ̀rọ̀ gidi ni ẹ̀ṣọ́ mi àdúrà. Ọ̀rọ̀ àkóbá ọba máa jẹ́ kárí. Ọ̀rọ̀ àdábá ọba máa jẹ́ kárí. Wọ́n ní kọ́mọ ṣàmì lọ́jọ́ sí, ó ṣe fáàrí. Wọ́n ní kọ́mọ ṣàmì lọ́jọ́ sí, ó ṣe fáàrí. Oṣù dúdú, oṣù ọmọ, oṣù dúdú, ó tún ṣòro ní ìṣòro.
Àìmọ̀síkò lọ́dọ̀ mọ̀ ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ẹ̀ṣọ́ mi àdúrà yìí ó. Ẹ̀ṣọ́ mi àdúrà yìí ó. I embrace Jesus, I embrace Jesus, I embrace Jesus, He's my Savior. I embrace Jesus, I embrace Jesus, I embrace Jesus, He's my Savior.
Jesus, I embrace Jesus, I embrace Jesus, He's my Savior.
I embrace Jesus, I embrace Jesus, I embrace Jesus, He's my Savior.
I embrace Jesus, I embrace Jesus, I embrace Jesus, He's my Savior.
I embrace I embrace Jesus, I embrace Jesus, He's my Savior.
Ọ̀sẹ̀ olóko. You have to embrace Jesus.
Gba Jésù.
If you have not embraced Jesus, you have to embrace Jesus.
Tí ẹ bá tí gba Jésù, ẹ láti gba Jésù.
Ènìyàn tí mo fẹ́ràn jù. Ènìyàn tí mo fẹ́ràn jù. Ìyá mi, bàbá mi àti ìyàwó mi. Ènìyàn tí mo fẹ́ràn jù. Ìyá mi, bàbá mi àti ìyàwó mi. Ọmọ mi, ẹ̀gbọ́n mi, àtàbúrò mi. Ọmọ mi, ẹ̀gbọ́n mi, àtàbúrò mi. Ẹbí mi tún ṣe pàtàkì, wọ́n ṣe kókó. Ọ̀rẹ́ ará àtàládùúgbò. Àti pé bí Jésù Olúwa ti wí pé rẹ́ẹ̀nì kejì rẹ̀. Ẹ tún gbé. Ẹ tún gbé. Ó ṣeun o, Jésù, ó ṣeun o, Jésù, ó ṣeun o, Jésù, ó ṣeun o, Jésù, tí wọ́n tó gbọ́, ó tún jọ pẹ́ lọ, ó ṣeun o, Jésù, thank you, Jesus, thank you, Jesus. I said thank you, thank you, Jesus. Thank you, thank you, thank you, thank you, thank you, Jesus. Adúpẹ́ o, Jésù, o ṣé o, Jésù, o ṣé o, Jésù.
Face TV wòsùwòbí.